Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, bàbá mi lé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Ọ̀dẹ̀ òdùbí, etí tẹ́ fi gbọ́ wa òdìdí bákan náà, ojú tẹ́ sì fi rí wa kò ní fọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ fáfàní ìwọ tó bá ti mọ̀. Saudi Arabia ṣe bẹ̀bẹ̀, Saudi Arabia ṣe bẹ̀bẹ̀, wọ́n bójú Gumi jẹ́ láìrò tẹ́lẹ̀. Saudi ṣe bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni o, Saudi Arabia ti ṣe bẹ̀bẹ̀ o. Wọ́n ti fi Gumi ṣe òkò àṣetánì, wọ́n sọ padà sí Nàìjíríà ni. Ah, this is an insult. Ah, ah, mo dẹ̀ kékékéké fún Gumi, Trump fi Gumi sọ̀kò àṣetánì. Ah, ah, èyí lè Saudi Arabia ti bínú tán o. Níṣẹ́ ló deport Islamic scholar, ìyẹn Sheikh Gumi. Wọ́n fi sọ̀kò àṣetánì padà sí Nàìjíríà ni o, látàrí wípé wọn ò jẹ́ kó perform umrah àti hajj ọdún yìí. Wọ́n ní wọ́n tó o bá gùnkè bóyá ogun orí bẹ́ẹ̀dì ẹ̀ bọ́lẹ̀ níbí yìí, ò lè wọlé nítorí ilẹ̀ mímọ́ ni, kì í ṣe fún àwọn ọ̀daràn bíi tiẹ̀. Obì mi tọ́ka mo na Saudi people talk am. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, mo sọ fún yín pé àṣà Ọlọ́run àtijọ́ ló pẹ́ kó tó dájọ́ ti sẹ́yìn ó mú sùúrù. Ẹgbọ́sọ̀ Ọlọ́run àtijọ́ kọ́ lọ́lọ́run mọ́ ìsẹ́yìn kò mú sùúrù. Private jet lọ́lọ́run ìsìn lò. Ẹ rí bó ṣe sáré gbé fún wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ògbóǹtarìgì Islamic scholar Sheikh Ahmad Gumi. Bẹ́ẹ̀ ni ìròyìn ti fi tó wa létí pé wọ́n ti deport ẹ̀ láti Saudi Arabia. Bẹ́ẹ̀ ni, pàápàá wọ́n tún wá ban ẹ̀ wípé ìwọ ò tún gbọ́dọ̀ ṣe hajj ọdún 2025 yìí mọ́. Ee ee, ó shock mi o. Ẹ máa mọ tó ìyẹn ò tiẹ̀ dùn mí tó. Ẹ mọ tó pa mí lẹ́rìn jù, pẹ̀lú gbogbo ìwé ẹ̀rí ẹ̀, pẹ̀lú gbogbo evidence ẹ̀, pẹ̀lú gbogbo visa ẹ̀, Saudi madin tó bá máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ báyìí, wọ́n á tó ẹ̀, wọ́n á tó ẹ̀, wọ́n á tó ẹ̀ wọlé. Kódà wọ́n grant Gumi ní visa pẹ̀lú gbogbo nǹkan tó tender. Wọ́n ní rọ́ṣẹ̀ ẹlẹ́dàá ò kí hajj lọ́dún yìí, ẹlẹ́dàá ò kí hajj lọ́dún yìí, ẹlẹ́dàá ò kí hajj lọ́dún yìí. Ilé yìí ló ti máa kì í. Ẹ́ ẹ́ oh, mo fọ́ o. You think say na Nigeria? Na Nigeria you fit do anyhow o, wey una go dey go scot free. But in Saudi, my brother, you no fit try am. No go try am for Saudi o, because Saudi no dey carry last for shame. Dem dey shame person. Ah, Ọlọ́run, Saudi wọn máa ń yẹ̀yẹ́ àwọn èèyàn ni. Àìmọye ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ti yẹ̀yẹ́. Ẹ bá ń kọrúkọ Gumi mọ́, wọ́n ti yẹ̀yẹ́ Gumi náà báyìí. Bẹ́ẹ̀ ni, wọ́n ti yẹ̀yẹ́. Ẹ wo, due to some reasons, kí ni Gumi ṣe? Wọ́n ní wọ́n ti lọ wo record Gumi dáadáa lórí òṣèlú. Wọ́n rí i pé ọ̀gá Adégúnmi ò ní good record rárá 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 lórí òṣèlú ilẹ̀ Nàìjíríà. Dájúdájú, irú ẹ̀ ò tọ́ sí hajj. Ah, ìdájọ́ Ọlọ́run la sọ pé ó le. Ìdájọ́ Saudi gan ó yẹ̀yẹ́ èèyàn. Wọ́n ní ọ̀gá Adé wà ń bí, irú ẹ̀ ò tọ́ sí hajj. Tó bá jẹ́ Nàìjíríà sí, a máa sọ pé ó lè fowó bribe wọn, àbí? Tó bá jẹ́ Nàìjíríà, a máa sọ pé wẹ́ẹ́ wẹ́ẹ́ á lo position bẹ́ẹ̀. Who your position help for Saudi? Wọ́n yẹ̀yẹ́, even though pé wọ́n gra. Ẹ máa gbọ́, ó ní Gumi, Gumi gan ò ní tìjú, ṣó jẹ́ kó sọ̀rọ̀. Ó ní, "Even though they granted me a visa, ah, still yet," Sheikh Gumi wrote, indicating that while he was cleared for travel. Wọ́n ti yẹ̀ wò pé ẹni tó sì àti lọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ti ilẹ̀kùn Mẹ̀dínà mọ́ lọ́wọ́ ni o. Wọ́n palẹ̀kùn dé mọ́ lọ́wọ́ ni pé ìwọ ó sì dànù, ó tọ́ sí bíbá iṣẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó tọ́ sí hajj ọdún 2025, padà sílé yín. Ṣebí Yorùbá ní àìfowóròyìn kó tún máa kọ́ ni. Ẹ má gbàgbé pé Gumi was part of the delegation of Islamic scholars under the sponsorship of the National Hajj Commission of Nigeria, ìyẹn NAHCON. Bẹ́ẹ̀ ni, Task was offering religious service during this Hajj season. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, wọ́n bójú bàbá jẹ́ o. Nígbà tí bàbá wọ Mẹ̀dínà ní ọjọ́ Sátidé, alẹ́ Sátidé, nígbà tó bọ̀ tó dé síbẹ̀ alongside with plane, with flight Uza Air, bẹ́ẹ̀ ni pẹ̀lú àwọn àáfàá ẹ̀, àwọn ẹni ìbí ẹ̀ tó kù. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, however, Saudi immigration officials stop him at the airport. Ee, wọ́n ti target ẹ̀. Bóyá ká sọ pé ẹ̀rí kan pa mi ni, bóyá ká sọ pé Ọlọ́run ti fi picture Gumi hàn wọ́n ní Saudi pé, "Ah, ọ̀daràn lélẹ́yìí kò wọ́ọ̀tì ẹni tó wọlé mi, ẹ léyà ẹ̀ padà." Ẹ wo, ẹ̀yin èèyàn mi, wàláì, inú mi kàn dùn ní wípé Ọlọ́run kan ó ṣe fún wọn back to back. Bó ṣe lé padà nìyẹn pé sẹ́ẹ̀ Gumi, return back to Nigeria. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà, kú oríire o, nítorí pé Gumi ti bínú padà wálé, wọ́n ti fi ṣòkò àṣetánì padà sí Nàìjíríà. Gumi has returned back to Nigeria. Ó ti padà sí Nàìjíríà nígbà tẹ́tẹ́ ìpọ̀, nígbà tẹ́tẹ́ ìpọ̀, nígbà tẹ́tẹ́ ìpọ̀, ó padà sí Nàìjíríà o. Ọmọ Yorùbá, ẹja kàtẹ́jíṣà àwọn èèyàn, ẹja gbọ́ tí àwọn èèyàn sọ. Yorùbá lè ṣàlàfẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún. Ẹ máa gbọ́ o, wọ́n ní Gumi pẹ̀lú àwọn sponsor to Saudi Arabia. Gumi was sponsored by Nigeria. Bẹ́ẹ̀ ni, to Saudi Arabia. Wọ́n ní àwọn ìjọba Nàìjíríà ló dàbí pé wọ́n fẹ́ sponsor ẹ̀ pẹ̀lú lọ́ sponsor ẹ̀ pẹ̀lú owó tax wa táwọn Nàìjíríà san. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Ọlọ́run tí ò farapamọ́ jẹ́ ọmọ Nàìjíríà níyà, ó wá bójú ẹ̀ jẹ́. He was rejected in Saudi Arabia based on his involvement in terrorism, involvement nínú ìwà àwọn agbésùmọ̀mí, ìwà àwọn tẹ́rọ̀tẹ́rọ̀. Ah, Ọlọ́run o, dànsákì rẹ o. Àbí ṣé a fẹ́ sọ pé Nàìjíríà ò mọ̀ pé Gumi pẹ̀lú àwọn ìka ènìyàn tó ń kó àwọn ará bíi wọlé? Ah, which Nigeria be this? Ah, ẹ wá, ó dà pa máa ṣe auto scan yìí sí yìí o. Àwọn ọmọ tó ń wá sí ká ló ṣeéṣe kọ́ lóun jẹ́ kán rí ibi tó ń bọ̀ pé, ah, Nàìjíríà rèé o, áńgẹ́lì tó jù mí sí Nàìjíríà, èmi àti ẹ̀ sì máa ní ìṣù o, torí kò ṣe Nàìjíríà ilé ẹ̀kọ́ jù mí sí. Ẹ wò ó, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ á máa jó. Àbí ẹgbọ́rú ẹ̀rí wípé wọ́n lè ran àwọn bàbá wa rí, wọ́n lè lé ìgbà tí ọwọ́ ti wá mọ́. Bẹ́ẹ̀ ni, Saudi is not for children, stop playing. Bẹ́ẹ̀ ni, Saudi is not a Nigeria, it's not Nigeria. Na Nigeria you go dey do anyhow wey you go dey go scot free, but for Saudi, they go shank you. Ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yẹ pé Yorùbá Nation ni o la fi sọ pé a máa bẹ ọbẹ̀ ẹni bẹ́ẹ̀ ṣàtẹ́lẹsẹ̀ máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀ tó bá lànà dé, òun máa lànà dé bá ó dàbọ̀.